Ọ̀gá gbogbo rẹ̀ dáadáa.
Mo ń kà wọ́n.
Mo dáadáa náà. Sórí ní tí ń sọ fún ọ rẹ̀. Sọ wọn pé àwọn èèyàn sọ pé kò sí sẹ́ńtà, kò sí sẹ́ńtà. Wọ́n gbọ́n ni Yàsín. Bí ẹ̀ bá gbọ́n, yóò mọ̀ pé iṣẹ́ picking ó ju iṣẹ́ kí wọ́n graduate lọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Àìsí wọn náà rí tá a pa ni. Ẹnu àná.
Yà mí náà lẹ́nu.
Iṣẹ́ Friday lọ́mọ ń dùn jù. Friday, ọwọ́ club bíi márùn. Bẹ́ẹ̀ ni, àmọ́ tó bá wá pick, dákun mọ́ lórí rẹ o. Sọ́ra àwọn bá ń sẹ́ǹsì ọ̀tá wa ni wọ́n. Bẹ́ẹ̀ ni.
Ah, mo sáré tí kan
Kò sí ìran picker kan tí wọ́n sọ̀rọ̀ ẹ bá ń sà. Wọ́n sọ̀rọ̀ pẹ̀lú wọn.
Nǹkan ṣẹ́kì yín lánàá, mo ti fẹ́ mérí ní táìmù mi.
Ah, wọ́n wọrí.
Mo rò pé iṣẹ́ ti bọ́, ó ti fẹ́ bọ́ sí i.
Kò lè bọ́ sí wa, ọmọ dey play mọ́ sí èmi Yàsín mọ́jà. Nígbà tí mo ní kó wọ́n bọ̀ báyìí, mo wá mú owó tí mo sà, mo kó fún bẹ́ẹ̀ gẹ̀, mo ní mọ̀ bá wọn ṣàwó rẹ̀. Ọ wá ní àwọn ọmọ pé mo bá wọn. Tí mo mọ tí mò ń ṣe, rárá, rárá. Èmi mo kọ́ ṣe picking.
Rárá.
O ò lè mọ pick wọn.
Mo fẹ́ ká papọ̀.
Sọ gbádùn. Sórí rẹ̀ burú ni.
Ká papọ̀ ni.
Níjọ́ wo la kọ́ ní sẹ́yìn tó fẹ́ mọ̀ jalè?
Mi ì jalè ẹ̀ à.
Mo kọ́ ṣe pick, ọ̀fẹ́ mọ̀ pick mọ́ lára.
Mi ì pick mọ́.
Sẹ̀bílì sọ̀rọ̀ rẹ̀, kí ló forí ibú fún ọ náà?
Mo ń tò mọ́ra wọn náà ni.
Mọ́ tó tí mo ní òtò jẹ.
Mo ń tò náà ni.
Àfọ alálùbásí lọ́wọ́ kọ́ ọmọ nǹkan ọmọ lòyún kọ́ ọmọ fìyẹn sáwó kiri.
Mo ń tò náà ni.
Sẹ̀bílì ọ̀sán dọ́là.
Ṣé dọ́là lélẹ̀ ni?
Dákúnjẹ́ ọ̀rọ̀ bẹ̀rẹ̀ ṣẹ́tọ̀ ọ̀sán dọ́là. O sì tó mọ̀ fún ọkọ̀ dọ́là bá ń kó. Láyé rẹ̀ tútù ọ̀dẹ̀ ní kọ́ máa sà. Ó gbọ́ báwọn. Wọ́n sórí ibú káàkiri.
Ìgbà wo lèmi
Ó ní àwọn kan tí mo fẹ́ fún ọ, òní sùn tí lè ṣe freedom bá. Wọ́n máa sáwó káàkiri. Ó ní àwọn advice kan tí mo fẹ́ fún ọ. Sọ tó bá dé àwọn abẹ́ àti ọwọ́ àbẹ̀, Saturday làwọn ọmọ ń ṣe.
Àwọn bàtà lágbádá.
Bẹ́ẹ̀ ni. Sọ̀rọ̀ àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀tá wa ni wọ́n. Àwọn abúlóde fẹ́ lójú. Àwọn ọ̀yàn ni wọ́n máa ń bá wọn nínàwó sàwó. Ìmí inú wọn yóò mọ ra bàbá lẹ̀ báyìí. Sórí bí mo ti sáwó lọ́jọ́ kan, gbogbo àtẹ́lẹwọ́ mi báyìí ló gbó. Bẹ́ẹ̀ ni. Ah, èmi àtàwọn tí ń bá ní sáwó, àwọ̀ ìyá àgbà tí wọ́n ní, ó yá kí wọ́n kó wọn kí wọ́n ní, ah, rárá o, wọ́n náà fún mi ni wọ́n ní, àṣẹ oníbàtí mo ní, àá, tá a jà gidi gan. Sórí àwọn ọ̀nà náà, àwọn kan wá ń bẹ lára àwọn tí wọ́n ń bá àwọn olówó sáwó, àwọn ni wọ́n gọ̀. Tí wọ́n bá ti rí pàǹsá, wọ́n lérò pé ara wọn làwa náà. Wọ́n mọ̀ ní, yá, ẹ bá máa pọ́, ẹ máa pọ́, ẹ máa pọ́. Ẹ máa sọ bá ti sàtán, wọ́n rùn báyìí, ọmọ òun wà nínú aṣọ. Ó fi wọn sáwó lọ, wọ́n wá sá díẹ̀, wọ́n kó òun lé wọn lọ́wọ́. Ó yí ọ.
Ó yé mi.
Gbogbo ọpọlọ rẹ ní kó ọmọ lò.
Gbogbo ẹ̀ mọ̀ ń gbọ́.
Jára rẹ o.
Ah, àǹtí mi, ẹ jẹ́rìí ọ àbúrò yín.
Jára rẹ o. Àwọn jẹ́rìí rẹ̀.
Ah.
Sórí àwọn 1,000 yìí. Àwọn tí wọ́n rán mi lọ́tí tí mo já pa.
Mo sáà wò náà, ibi tí rí owó yìí, mo fẹ́ jágbá lẹ́nu ẹran ni.
Jágbá. Sórí ìwọ̀dà kan mi ò wọ́n ní àì. Wá, àì máa ra wáìnì níta náà, mo sì gbowó rẹ̀, mo sá lọ. Òun yìí. Tó wá rí 2,000 yìí kan lọ́rán mi sìgá.
Ọgbọ́n, ọgbọ́n.
Ẹ̀yẹ bá ra sìgá ń ta, mo sì gbowó lọ́wọ́ rẹ̀.
Kọ̀ǹdọ́ ni ó ṣe ẹni bó ti fàyà.
Àkọ̀ǹdọ́ ni. Sórí gbogbo àwọn tí mò ń kọ yìí, ọgbọ́n tí mò ń kọ yìí, ọgbọ́n tó fi là tó fi lù.
Ẹ ṣé àǹtí mi, máa mú gbogbo ẹ̀ lò. Èmi gan mo ní
Tó bá fi ṣe freedom, máa ṣe. Iṣẹ́ ń bẹ́ ta, iṣẹ́ picking ló lérè jù. Iṣẹ́ picking.
Ẹ̀ẹ́n.
Ah!
Bí mo wá fọkọ sí láti jọ́ ìdí mò ń jẹ́.
Ah, iṣẹ́ picking.
Ah.
Àwọn tí wọ́n mọ̀ ni wọ́n mọ̀.
Iṣẹ́ ti yá nù ọmọ láti jẹ.
Èmi, rate tèmi ju Poco lọ. Èmi ń ṣe àwọn tí wọ́n mọ̀ sáwọ́ tí wọ́n kọ́ lu yàn house lórí Instagram. Wọ́n bá sáwó tó ń lọ sí ìjà sọ. Yàsín, tí lè wíìgì.
Wọ́n ní dá yín mọ̀.
Wọ́n lè dá. Mo ti dá létí mo ká máa sáwó.
Àǹtí mi, ẹ wò, ẹ rí ẹsìkí mi yìí, ó ti gba iṣẹ́.
Ah, inú rẹ̀ la kówó sí.
Yóò máa kún dẹ́mú dẹ́mú báyìí ni.
Yọ̀dà fún ọ, yọ̀dà fún ọ. Ó ní woman kan lọ́jọ́ kan náà. Lọ́dún party ni o. Mo bá lọ bá wọn pé, à, ẹ jẹ́ máa bá yín sáwó. Ó ní bọ́n sá, mo sá lẹ́nu mọ̀ kọ́kọ́ bá mú. Mo ṣe ní wò rárá rárá pé kí n gbé fún mo ṣe yá nu.
Ah, àǹtí mi.
Ah.
Láyà o.
Ah. Ẹ bá fẹ́ sáwó gbọ́dọ̀ láyà. Iṣẹ́ kò síran àwọn tí ń ṣiṣẹ́ picking tí ò lè láyà. Ọ gbọ́dọ̀ láyà, àyà rẹ gbọ́dọ̀ lé koko kó bí ojú ẹja. Sọ rí party àwọn tíátà wọn, ibẹ̀ ni ẹ ti máa ń sáwó jù. Ah. Ọ sáwó yóò
Kí ló dé àwọn pick bí ti ṣe ti yín?
Àyìn lè pick bí ti ṣe o.
Mi ò ṣe pick tí wọ́n máa ń níbi tí sí party ni.
Ẹ̀ mọ̀ káwọn píkà náà máa ń pick bí.
Ah, rárá, ohun tí mo lè pick lélẹ́yìí. Ohun tí ó ṣẹlẹ̀ ni wípé à ń lọ party kan. Party àbẹ̀bẹ̀.
Ẹ sábà mú mi dání.
Mo mọ̀ dání sùúrù.
Ẹ ṣeun.
Tá a bá ti fẹ́ wọ bẹ̀, a bá wọn bá ń sa àwọn àti wọn bá ti 10,000, á múra dáadáa. Bá ti wọlé ká lọ tọ́lẹ́tì, á sì ń jẹ aṣọ. Má wò pé ẹ̀ kámẹ́rà ò wúri ọ. Kò sí yun bẹ́ẹ̀ o. Wọ́n yẹn ṣe big girl nídìí sáwó o. Wọ́n yẹn ṣe big boy nídìí sáwó o. Bọ́ bá fẹ́ sáwó gbòdùn rẹ sẹ́gbẹ̀ẹ́ ni. Ọ sànjú ko. Wọ́n múra rẹ̀ ọmọ yìí nílẹ̀ báyìí tó ọmọ fawó. Ó tún wá ní sí nǹkan ẹsẹ̀. Ní ẹsẹ̀ sì máa ń fawó. Láti máa wò báyìí. Láti wò báyìí, wọ́n fọwọ́ kàn mú.
Èyí tí wọ́n fẹ́ tẹ́ sáwó.
Ah! Èyí máa ṣe. Ah! Aláì.
Àǹtí mi ski nìyẹn.
Ah, ski gidi. Nìsí ski gbọ̀gbẹ́. Bẹ́ẹ̀ ni ẹ̀rọ yá mọ̀ sá mọ̀ mọ̀. Bàbá òun gangan ni. Ó yẹ pé, ó yẹ pé.
Mo sì ń kọ́ ní, mo ń kọ́ náà.
Ọ̀rọ̀ máa sọ tó sọ.
Ah, àǹtí mi ò ṣe rí tìkìtìkì tí mo sọ fún yín pé mo fẹ́ rà. Tìkìtìkì.
Tìkìtìkì.
Wọn ọ̀kadà tìkìtìkì.
Ẹni kí wá ní ẹgbẹ́.
Wọ́n mọ̀ fi búga sáwọn
Sọ fẹ́ sẹ̀sìn ni. Èló lásán ni.
Owó ọ̀hún náà pọ̀.